A kí wa lórí ìkànnì yìí káàkiri ibi tẹ́ ẹ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àrólé Baba 1010 TV 2, níbi tá a ti mú ròyìn wá fún wa lórí bó ṣe ń lọ káàkiri orílẹ̀-èdè àgbáyé, pàápàá jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí. Àwọn fọ́nrán tẹ̀ ń wò lójú móhùnmáwòrán yìí, ó ní í ṣe àfihàn bí nǹkan ṣe rí, ìyẹn bójú ọjọ́ ṣe rí ní àwọn ọ̀dọ̀ àwọn ọmọ Ìgbò, ikọ̀ ti Biafra tí wọ́n pè fún ìdásílẹ̀ Biafra, pẹ̀lú bó ṣe já sí pé òní ni wọ́n yàn láàyò gẹ́gẹ́ bí ọjọ́ kan gbòógì tí wọ́n fi ń ṣe ìrántí akọnikùnrin wọn, èyàn Chukwuemeka Odumegwu Ojukwu, tí wọ́n sọ pé ó pé ọdún 67 tó jáde láyé lónìí, tí wọ́n sì ti fi ń ṣe àmì ẹ̀yẹ ìfilọ́lẹ̀ àti ìkéde rẹ̀ fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, èyí tí wọ́n fi kéde kí onílé gbélé fún ti ọjọ́ tèní tí ń ṣe 30 ọjọ́ oṣù karùn-ún nínú ọdún tí a wà yìí. Lójú àwọn òpópónà tẹ̀ ń wò yìí, ó ní ó já sí pé ilé ìtajà tí ó já sí pé kò kí ń dúró, bẹ́ẹ̀ ni pọ̀pọ̀ ṣìnṣìn máa ń wà ńbẹ̀ ní gbogbo ìgbà ṣáájú ọjọ́ títì ní. Ṣùgbọ́n látàrí ìkéde kónílé-ó-gbélé èyí tí wọ́n fi lọ́lẹ̀, òun ló fà á tí gbogbo ojú pópó tí ó fi dá pẹ̀lú bí ẹ ṣe ń wò yìí, tí oníkúlùkù tí wọ́n sì wà ní ilé láti sá àsálà fún ẹ̀mí wọn àti láti fi orí wọn pamọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìkéde náà síta ṣáájú kó tó di ọjọ́ títì ní. Òun náà lẹ́ ń wò yìí tó já sí pé ohun gbogbo òun ló dá páropáro. Bó ṣe ń lọ ní ìpínlẹ̀ Abia, ìpínlẹ̀ Imo àti àwọn ìpínlẹ̀ míì, òun náà ni à ń ṣe àfihàn rẹ̀ fún yín yìí. Nígbà tá a tún máa fi àwọn fọ́nrán míì tó tún ní ṣe pẹ̀lú ìkéde kónílé-ó-gbélé èyí tí wọ́n ṣe lénìí láwọn ikọ̀ Biafra tí wọ́n ní àwọn fi ń rántí akọnikùnrin àti ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra wọn náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, a ti mú wá nínú ìròyìn ní àárọ̀ títì ní wípé àwọn ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan, àwọn náà fohùn lédè wípé kò sí ti ń jẹ́ ìkéde kónílé-ó-gbélé kankan, pẹ̀lú bó ṣe já sí pé ìkéde náà kì í ṣe ohun tó tọ́, bẹ́ẹ̀ ni kì í ṣe ohun tó yẹ. Èyí ló fà á tán ní gbogbo òṣìṣẹ́ kọ̀ọ̀kan tó jẹ́ ti òṣìṣẹ́ ìjọba, wọ́n gbọ́dọ̀ padà sí ẹnu iṣẹ́ wọn lénìí, pẹ̀lú báwọn ò ṣe kéde ìsinmi kankan lẹ́nu iṣẹ́ fún àwọn ẹnikẹ́ni. Wọ́n sì fi léde nínú ìròyìn tá a kà wípé ẹni tó bá kọ̀ tí kò mú ọ̀nà náà lò, tí kò tẹ̀lé àṣẹ tí àwọn fi sílẹ̀, ẹni ṣe ni ó ń wá ojú, ó ń wá ìbínú ìjọba, bẹ́ẹ̀ ni yóò sì fojú winá òfin. Ṣùgbọ́n gbogbo akitiyan ìjọba ló já sí pàbó. Òun náà lẹ́tún wò yìí tó já sí pé àwọn ikọ̀ Biafra náà ni wọ́n wà ń ta tí oníkúlùkù sì dúró sínú ìyẹ̀wù rẹ̀, tí wọ́n ní ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan sọ tí wọ́n ní àwọn ò lè fi ẹ̀mí àwọn ò lè fi wéwu. Àwọn ọmọ ogun ikọ̀ Biafra náà lẹ́ ń wò yìí, àwọn náà dúró ní mẹ́sàn-án tó dúró 10 yìí tí ẹ̀ ń rí yìí. Láti máa mú wá lórí bó bá tún ṣe ń lọ nípa ìkéde kónílé-ó-gbélé ikọ̀ ti Biafra tí ń wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí káàkiri àwọn ìpínlẹ̀ wọn náà. Bákan náà la ṣe lálàyé pé èní tí ń ṣe ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ tí ń ṣe 30 ọjọ́ oṣù karùn-ún, òun náà la tún ṣe ní àlàyé nínú ìròyìn tá a mú wá pé wọ́n ṣe déédéé ọjọ́ tí wọ́n ní ìdánwò ìmọ̀ ìṣirò nínú mathematics nínú ìdánwò WAEC káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ títí ní. Ṣùgbọ́n tó já sí pé ìkéde kónílé-ó-gbélé yìí, òun ló ti ṣe bẹ́ẹ̀ tí ó ti fa kùdìẹ̀kudiẹ fáwọn akẹ́kọ̀ọ́ láti jáde lọ ṣe ìdánwò náà, léyìí tí ó sì mú kí àwọn ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́, gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi tó wa létí wípé ọ̀pọ̀ wọn ni wọ́n ti sùn sí iléèwé tí wọ́n ti fẹ́ ṣe ìdánwò náà láti àná tí ń ṣe ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ tí ń ṣe ọjọ́ 29 oṣù tá a wà yìí. Àwọn.
Àwọn kan ni wọ́n tún ṣe lálàyé fún wa pé lọ́dọ̀ tiwọn, wọ́n ti sún ìdìbò náà sí iwájú. Ibi tá a já sí báyìí ó ní àwọn agbófinró àti àwọn ikọ̀ Biafra náà tí wọ́n ti yin ìbọn mọ́ra wọn ní takòtàkò. Èyí tẹ́ ń wò yìí, ìbọn, ìró ìbọn ní ń dún bẹ́ẹ̀. Ìró ìbọn ní ó ń dún láàyè yìí tí wọ́n ti yin ìbọn mọ́ra wọn látàrí wípé wọ́n kọ ìkéde kónílé-ó-gbélé tí àwọn agbófinró náà sì yarí pé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ ní apá ọ̀dọ̀ títà wọn. Èdùmàrè yóò máa kó ẹnì kọ̀ọ̀kan wa yọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ gbogbo ẹni tó bá ní ẹbí àbí ará kan ní òkè ọ̀hún lọ́dọ̀ àwọn ọmọ Ìgbò, ọmọ ńnà, ẹ pè wọ́n wípé kí wọ́n kálukú kó fi orí rẹ̀ pamọ́ àní kúkú òjijì. Ẹ ṣé, a tún padà bọ̀.